Ẹ ǹlẹ́ o, ẹ mà tún kú déédé àsìkò yìí jákèjádò àgbáyé ibi tí ẹ ti ń wò wá o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Kẹ́hìndé Igbókọ̀yí. Mo kí ń sà.
A kú dédé àkókò yìí.
Ẹ ṣeun.
Àánú Ọlọ́run á túbọ̀ máa fọhùn láyé wa.
Àmín.
Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá.
Àmín.
Lórúkọ Jésù, àánú Ọlọ́run á túbọ̀ fọhùn.
Àmín. Kíní kan wà tí mo ṣàkíyèsí ní tí ẹ máa ń sábà ṣe. Ó ti tó bí ẹ̀ẹ̀mélòó kan tí a tiẹ̀ ti cover ẹ̀. À ń pè ní àmísà.
Yeah.
Kí ni àmísà yẹn gan?
Àmísà jẹ́ ẹ̀sìn pàtàkì èyí tá a gbélé wa lọ́wọ́ nínú ìjọ mímọ́ Celestial Church of Christ worldwide láti lè fi dá ògo padà fún ènìyàn ní ilé ayé yìí, láti fi lè ṣí ìwé ìrántí àánú kan ènìyàn ní ilé ayé yìí. Kò dẹ̀ sí ìjọ míì tá a gbé lọ́wọ́ ju Celestial Church of Christ.
Pé gbogbo Sẹ̀lẹ́ ni wọ́n ti ń ṣe é.
Gbogbo ìjọ tí a bá ti ń pè ní Celestial Church of Christ ló ní ètò àmísà lọ́wọ́ láti fi dá ògo padà fún ènìyàn, láti fi lè ṣí ìwé ìrántí kan ènìyàn.
Church of Christ. Ènìyàn. Ó dáa. Irú àwọn èèyàn wo gan ló ń ṣe àmísà? Ṣọ́kùnrin nìkan ni? Ṣóbìnrin nìkan ni? Ṣé ọmọdé nìkan? Àbágbàlagbà? Alákọ̀wé ni àbí kúrúǹtù?
Hallelujah. Kò sí ẹni tí kò ní oore ọ̀fẹ́ láti ṣe àmísà fún ẹni tó bá mọ ìtumọ̀ ẹ̀. Torí pé kì í ṣe gbogbo ẹni tó wà nínú ìjọ mímọ́ tá a sọ yìí náà ló mọ ìtumọ̀ àmísà. Oore ọ̀fẹ́ yìí pàápàá tá à ń sọ nípa àmísà yìí, àwọn tí kì í ṣe Sẹ̀lẹ̀ ló ń jẹ oore ọ̀fẹ́ yìí. Tí kì í ṣe Celestial members ló ń jẹ oore ọ̀fẹ́ tí wọ́n gbọ́, àwọn tó ti gbọ́ irú program wa yìí dáadáa, tí wọ́n ti jẹ oore ọ̀fẹ́ tí wọ́n kì í ṣe Sẹ̀lẹ̀ láti orí ìrìn àjò yìí, they are more than 200 tí wọ́n ti jẹ oore ọ̀fẹ́. Torí pé àmísà Ọlọ́run gbélé wa lọ́wọ́ nínú ìjọ mímọ́. Ìtumọ̀ ohun tá à ń pè lámísà gbogbo ni àwọn ẹni tó ti sùn, torí èèyàn kì í kú ní Sẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Báwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sùn, táwọn èèyàn máa pé àwọn ti kú, bàbá wọn ti kú, ìyá wọn ti kú, tí wọn ò rántí àwọn ẹni tó ti sùn yẹn mọ́, tó dẹ̀ ń ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tó wà láyé yìí nísìn.
Lọ́nà wo?
Ẹ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wà láyé yìí tó jẹ́ pé ìrìn àjò tí ìyá tó bí tó gbé sínú fún oṣù 9 tó dẹ̀jẹ̀ lé lórí, ìrìn àjò tó rìn láyé yìí títí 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 tó tún wá kú gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń sọ, tí wọ́n lọ sí, tó jẹ́ pé ibi tó wà kò sí níbi ìsinmi. Ẹ jẹ́ kí n fún yín ní example. Igi kan tó bá dúró báyìí, ẹ̀ka tó wà lórí ẹ̀ ó máa tó mélòó?
Ó máa ń pọ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka.
Máa ń pọ̀.
Ẹni tó ti kú yẹn, òun ni igi kan ṣo tó dúró yẹn o. Ẹ̀ka tó wá wà ní orí ẹ̀, òun ni àwọn èso tó jáde lára ẹ̀, àwọn ọmọ tó ti tó bí sí ayé ní ẹ̀ka tó wà lórí igi kan ṣoṣo tó wà yẹn. A máa ń gbé ètò àmísà kalẹ̀ fún àwọn ẹni wa tó ti sùn kó ba lè ní ìsinmi ní ibi tí wọ́n wà. Nígbà tí wọ́n bá ní ìsinmi níbi tí wọ́n wà, ní ìwọ tó jẹ́ ẹ̀ka bí ọmọ fún ẹni tó ti sùn yẹn ló lè rí ọ̀nà àbáyọ láyé yìí. Tí àwọn ẹni tó ti kú yẹn, bóyá bàbá èèyàn ló ti kú, ìyá èèyàn ló ti kú, tí ò sí níbi ìsinmi, ọ̀pọ̀ ló jẹ́ pé tá bá wà nínú ẹ̀mí, tá bá ṣọ̀nà fún ọ̀pọ̀ ẹlòmíì, ìyá tó bí, bàbá tó bí, wọ́n máa wà níbi tí wọ́n ti máa ru ẹrù alábàárù. Ọ̀pọ̀ máa wà nínú inú ìrà tó yẹ kó wà níbi ilẹ̀ gbígbẹ tó ti máa gba èsì sára ń bẹ̀. Inú ìrà ọ̀pọ̀ òbí míì tó ti kú tọ́tọ́ táwọn ọlọ́pàá àwọn ti sin ló jẹ́ pé ẹ̀gbẹ́ iná ló wà. Iná máa máa rà títí láéláé. Bí iná yẹn dẹ̀ ṣe é rà á, gbogbo àwọn ẹ̀ka tó bá ní láyé yìí tó ti wà lórí ilẹ̀ ayé wọn Wọn ò lè rọ́nà àbáyọ, ọkàn wọn ò lè balẹ̀. Ọlọ́run wá gbé ètò àmísà yẹn lé àwa lọ́wọ́.
Ṣé ẹ̀yin pásítọ̀ nínú ìjọ Celestial ni wọ́n gbélé lọ́wọ́ ni àbí bàbá Ọ̀ṣọ́fà?
Bàbá Ọ̀ṣọ́fà, bàbá Ọ̀ṣọ́fà, SBJ Ọ̀ṣọ́fà lọ́lọ́run gbé ilé ní ọwọ́. Àwa jẹ́ gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ tá a gba ìpè lọ́wọ́ wọn. Lára àwọn tí Ọlọ́run gbélé àwọn lọ́wọ́ ni wọ́n transfer fún àwa olùṣọ́ àgùntàn tá a jẹ́ gẹ́gẹ́ bí wòlíì. Àwa gángan ni a ní ètò yẹn láti ṣe nínú ìjọ mímọ́. Tí a bá gbé ètò yẹn kalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìdààmú sìn tó yẹ pé ayé wọn ò lójú, ọ̀nà wọn ò ráyè, wọn ò rọ́nà àbáyọ. Ẹlòmíà rọ́nà àbáyọ lónìí, tó bá dọ̀là kò tún rọ́nà àbáyọ. Àwọn tó gba ẹsẹ̀ wá sí ayé, tó ń ṣọlọ́pọ̀ ẹ̀wà sí ayé, ni wọn ò ní ìsinmi o. Ẹ̀ẹ́dẹ́ ẹlòmíà ó wà lóko Èkó, travel out, kò rí ọ̀nà àbáyọ, ọ̀nà dímọ̀, ọ̀nà dímọ̀ nípasẹ̀ ìrìn àjò yìí ní ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀nà ṣe dímọ̀ ọ̀pọ̀lọpọ̀. Tí ó bá tá a bá ṣọ̀nà fúnra ẹni bẹ́ẹ̀, tó bá jẹ́ pé irú àmísà yẹn ló ń darí ẹni bẹ́ẹ̀ láàmú, tí a bá gbé ètò yẹn kalẹ̀ tó ṣe àmísà fún àwọn tó bí, ẹ jẹ́ mọ̀ pé ẹ̀gbọ́n ẹlòmíì, ó lè jẹ́ ẹ̀gbọ́n, ó lè jẹ́ àbúrò lẹ́ni tó ti sùn tó wà láyìíká ẹ̀, tó jẹ́ pé Ọlọ́run fẹ́ rán màlẹ́kà ẹ̀ sínú ayé irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n nítorí pé kò ní ìsinmi níbi tó wà, kò lè ẹni yẹn tó wà láyé tó ṣe rìn yẹn kò lè rárá nù. Ohun tá à ń pè ní àmísà nìyẹn, láti fi lè jẹ́ kí àwọn ẹni tó ti sùn lè ní kọ́ lè rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run, kí ọkàn tí wọ́n lè balẹ̀ níbi tí wọ́n wà. Ẹni tó wá ṣe àmísà yẹn, tó ta bá ṣe àmísà yẹn, a máa máa dárúkọ ẹni àwọn tó ti sùn yẹn, a máa máa dárúkọ àwọn ẹni tó ń ṣe yẹn. Ẹni tí tó ń ṣe yẹn gbogbo ni àwọn tó ti sùn yẹn máa gbéwèé ẹ̀ lọ síwájú adẹ́rẹ́ àṣẹ̀dá tó máa ṣíwèé ìrántí kan. Àmísà yẹn, àwọn tó mọ ìtumọ̀ ẹ̀, ọdọọdún ló máa ń ṣe.
Ọdọọdún.
Ọdọọdún náà ń ṣe nígbà tí èèyàn ń rìn ní nǹkan ni, àbí ọ̀nà dí mọ́ èèyàn kan sìn, ó rí ọ̀nà àbáyọ tó máa tún jẹ́ kí Ọlọ́run yẹn kó dí, kò lè jẹ́ kó dí. Àmísà ó ṣe pàtàkì fún gbogbo ẹni tí ọ̀nà ẹ̀ bá dí tí kò rọ́nà àbáyọ. Bóyá bàbá ni ò sí láyé mọ́ o, bóyá ìyá ẹ̀ ni ò sí láyé mọ́ o, tí ó bá gbé àmísà kalẹ̀, tá a ṣètò àmísà yẹn fún irú ẹni bẹ́ẹ̀ ní orúkọ ẹ̀ pẹ̀lú àwọn tó bí yẹn wá sí ayé yẹn tí ò sí láyé mọ́ yẹn, pẹ̀lú ògo ti Ọlọ́run, ó máa rí ọ̀nà àbáyọ.
Àmísà.
Àmísà kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé èèyàn kan lè kàn déédéé wá kó ní ó yá o, òun kàn tiẹ̀ fẹ́ ṣe àmísà, àbí ẹ kọ́kọ́ wọnú ẹ̀mí tì í kẹ́ tó mọ̀?
Ìpele méjì ni. Ẹni tó ti mọ adùn bẹ̀, ó kàn lè dé pè, ṣùgbọ́n a lè ṣe fún èèyàn ní ẹ̀ẹ̀mejì láàrin ọdún. Wọ́n sì ní yíyá ni, kì í ṣe ohun tá kàn ń ṣe.
Pé kì í ṣe nǹkan tí èèyàn kan máa ń pé òun fẹ́ máa ṣe lóṣooṣù, òun fẹ́ máa ṣe lọ́sọ̀ọ̀sẹ̀.
Kò ṣeé ṣe. Inú kò ṣeé ṣe. Once in a year ni. Irú ẹni tá a ṣe fún ní last chance tó ti mọ déètì tó ń ṣe, ó lè pé o. Mọ́tò báyìí ló ń ṣe àmísà ní last year, dáàdì òun tó fẹ́ ṣe àmísà yẹn. Bàbá ti wòye pé ó ti bọ́ sí oṣù tí ó ṣe é. Wọn kì í ṣe pé èèyàn kan kàn lè nílé wá sí pé, ah dáàdì, òun fẹ́ ṣàmísà. Bóyá ẹni tó ó lè ti gbọ́ bì kan o pé ah lọ ṣe àmísà fáwọn ẹni ẹ̀ tó ti sùn, a lè ṣe fún ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n kì í ṣe pé kéèyàn kàn déédéé pé ah ọ̀nà dímọ̀ òun gan, òun fẹ́ ṣe àmísà. No, no, no. Tígi bá wó lugi, torí ẹ̀ lápò máa ń rí o. Irú ẹni tó gbọ́ program yìí sìn tó kàn déédéé pé òun fẹ́ ṣàmísà, má bí tí ó ti ṣe rí, tí kò bá ti ṣe rí, àfi ká kọ́kọ́ béèrè sí nínú rírìn àjò ẹni bẹ́ẹ̀, níbo lógun ẹ̀ tí ń bọ̀ gangan.
Ká wá ní ẹni tó ti ń ṣe tẹ́lẹ̀ tàbí tí ó yọ sí pé kó máa ṣe, irú ẹni bẹ́ẹ̀, ṣé dandan ẹni yẹn gbọ́dọ̀ wà níkàlẹ̀ lásìkò yẹn ni láti ṣe?
Ìpele méjì ni sà. Tó bá jẹ́ ẹni tó bá wà ní tòsí, ó gbọ́dọ̀ wà lórí ìjókòó ni níbi tá a ti máa ṣe program yẹn, tá a ti máa ṣe prayer yẹn. Ṣùgbọ́n tọ́nà ẹ̀ bá jìn, a máa ń gbé kalẹ̀, a máa ṣe ètò àdúrà yẹn. Irú ẹni bẹ́ẹ̀ ó ṣeé ṣe ká record ẹ̀, àsẹ̀ǹdẹ̀ sí gbogbo program yẹn, òun náà wò ó, òun náà fi ṣe prayer.
Afẹ́fẹ́ àdúrà yẹn á kàn òun náà. Ìpele méjì bá ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ̀dà, ṣé ọkùnrin nìkan ló lè ṣe é àbí?
Gbogbo ẹni tá a bá ti ń pè ní ènìyàn, ìbáà ṣe ọkùnrin, ìbáà ṣe obìnrin, ìbáà ṣe ọmọdé, ìbáà jẹ́ àgbà, tí ó ti ní ẹni tó ti sùn. Ẹlòmíín wà, òbí tó bí gan wọn ò tí sùn, wọ́n sì wà láyé, ṣùgbọ́n ìyá tó bí ìyá ẹ̀, bàbá tó bí bàbá ẹ̀, bàbá tó bí ìyá ẹ̀, àwọn yẹn ti sùn. Ó wá gbọ́ program tá a ṣe yìí, bóun náà bá gbé àmísà kalẹ̀ lórúkọ àwọn òbí tó bí òbí ẹ̀, ó máa àdúrà yẹn máa kàn lára.
Àwọn tó ti ṣe rí, kí ni àwọn èrè tí wọ́n ti jẹ lórí ẹ̀?
Kò sí èrè lóbìnrin ń jẹ lábọ̀ ọjà, ọ̀nà kìíní, ọ̀nà kí gbogbo ìwọ tó bá gbé àmísà kalẹ̀ torí pé ọ̀nà bá dí, ọ̀nà tó dí, tá a bá ṣe àmísà lónìí fún ẹni tí ọ̀nà ẹ̀ dí ní tuntun, tẹ́mi Ọlọ́run sọ pé àmísà yẹn ní kó ṣe, tá a bá ṣe lónìí Friday, kó tó tó ọjọ́ Sunday, á bẹ̀rẹ̀ sí ní ṣe ọpẹ́.
Bíi kí ni?
Dọ́kọ̀ mọ̀ síbẹ̀. Ọjọ́ tí a bá gbé àmísà kalẹ̀ tá a ṣe lónìí, ohun tó ń gbọ́ máa sùn mọ́jú, ìran tó máa rí, àlá tó máa lá, á mọ̀ pé àjàgà já láyé òun lọ́jọ́ tó ṣe àmísà yẹn gangan. Ìrìn àjò ẹ̀mí tó máa rìn nínú ojú oorun mọ́jú, àwọn ẹ̀mí Ọlọ́run gbọ́dọ̀ lọ pàdé ẹ̀ pé ah, ogun ayé ẹ̀ ti ṣẹ́.
Ẹ dẹ̀ ní kì í ṣe gbogbo ọmọ Sẹ̀lẹ́ nìkan ló lè ṣe.
As far as I'm concerned, I'm a prophet in Celestial Church of Christ. Tí n bá bẹ̀rẹ̀ sí ní ka àwọn tí ó ti wá ṣe àmísà yẹn, tó bá jẹ́ pé 50 ni wọ́n, àwọn tó jọmọ sẹ̀lẹ̀ láàrin wọn ò ju márùn lọ.
Wọn ju márùn-ún.
Wọn ò lè ju mẹ́ta pàápàá lọ tó jọmọ sẹ̀lẹ̀.
Ṣáwọn á mọ iye ẹ̀ ni tó àwọn tó wà ń ta?
Wọ́n hallelujah. Ṣe wọ́n ní ẹni tó wà nídìí òru, òun ló máa kọ́kọ́ yó. Àlejò ràlẹ̀ràlẹ̀ ló máa bá ń bẹ̀. Ọmọ sẹ̀lẹ̀ la pè é. Ọmọ ìjọ mímọ́ tí ogun bá ń jà to that level, torí pé àwa ń tiwa, sorry, àwa ń tiwa, every year àwa ń ṣàmìsà. Every year.
Ṣé ẹ tún máa ń ṣe combine náà?
À ń ṣe combine, à ń ṣe combine o, pé lónìí a fẹ́ ṣe àmísà o, tó bá di ọjọ́ Friday o, ọjọ́ Thursday o, ìwọ tí ó bá ti ní ẹni tó ti sùn, ẹ wá fi orúkọ sílẹ̀. So ọmọ ìjọ mímọ́, àwọn tí mo sọ méjì mẹ́ta yẹn náà tí mo sọ pé wọ́n wà láàrin àwọn 50 yẹn, àwọn tí wọn ò gbọ́ràn ni o. Àwọn tí gbogbo ẹni àwọn tí ó ṣe kíni tí ò gbọ́ràn tó ń rin sẹ̀lẹ̀ sọ pé fẹ́ni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́ràn yóò rí iye ìjọ mímọ́. Ọmọ tó mọra ẹ̀ lọ́mọ sẹ̀lẹ̀ ò gbọ́dọ̀ má máa ṣàmì sábàwọn ènìyàn tó ti sùn, tó mọ̀ pé ọmọ sẹ̀lẹ̀ lòun, òun lè jẹ́ pé àwọn ará ìta lọ́pọ̀ jù nínú àwọn tó ń ṣe nǹkan yẹn, tí wọ́n mọ iye ẹ̀ tẹ́lẹ̀. Àwọn tí mo dẹ̀ kà yìí náà, about 45 nínú wọn yẹn náà, wọ́n ti mọ iye ẹ̀, wọn ò lè ṣe kọ́ má ṣe lọ́dọọdún.
Wọn lè ṣe kí má ṣe.
Wọn ò lè ṣe kọ́ má ṣe ní ọdọọdún.
Ọ̀rọ̀ rẹ o.
Ọ̀pọ̀ ní ọ̀nà dímọ́, ọ̀pọ̀ á dímọ́ ẹlòmíì báyìí débi pé kò mọ ọ̀nà àbáyọ mọ́. Irú ìrìn àjò àmísà yìí ló máa lànà fún ẹlòmíì.
Ọ̀dà.
Àbẹ́ ìgbọ́ tó sọ pé ọ̀nà ò ní dímọ́ adìyẹ láyé yìí kó má dórí àbáyé. Ẹ gbọ́ rí?
A máa ń gbọ́.
Kò sí bí ọ̀nà ṣe lè dímọ́ adìyẹ ní ayé yìí, á lànà àdórí àbáyé. Bẹ́ẹ̀ lógo wa ṣe rí nínú ayé yìí. Bọ́ọ̀nà bá ṣe dí tó, tó bá ti rọ́nà àbáyọ, wá débi tó gbọ́ ẹwà, wá dẹ̀ rógo ẹ lò lórúkọ Jésù, ẹ rógo yín lò.
Àmín. Tọ́ àwọn míì fẹ́ béèrè ìbéèrè torí àwọn ò lè béèrè tán. Nọ́mbà wo ni wọ́n pè kẹ̀sì fọ̀rọ̀ àmọ̀ràn síta ká tó máa lọ?
Nọ́mbà mi náà ni 08060437638. Lẹ́ẹ̀kan sí, 08060437638. Àmọ̀ràn mi ní fún gbogbo ẹ̀dá alààyè tó ń gbọ́ mi jákèjádò àgbáńlá ayé ni wípé tí ọ̀nà bá dí mọ́ ẹ tó rọ́nà àbáyọ, béèrè lẹ̀mí Ọlọ́run sọ, oníwàá rí gbà, ó ní kọ̀ọ̀kùn ọ̀run lòun á ṣí sílẹ̀ fún ẹ. Pè mí sórí nọ́mbà tí mo sọ yẹn tàbí kó lọ sórí WhatsApp, drop your message there, sọ̀rọ̀ fún ẹni tó jẹ́ síbẹ̀ fún mi, sọ̀rọ̀ ogun tó ń jà ẹ́, jẹ́ ká ṣọ́nà fún ẹ.
Jẹ́ ká béèrè, ẹ̀mí Ọlọ́run á sì tọ́ wa sí ọ̀nà, á fún wa lọ́nà àbáyọ. Mo gbà ládùúrà wípé gbogbo ogun kógun, ọ̀nà kanà tó lè dí mọ́ wa, gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run ṣe wà wípé ọ̀nà kì í dí mọ́jọ́ kó má là, kì í dí mọ́ òrùn kóru kó máa yọ. Mo dúró gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, ọ̀rọ̀ á lànà fún yín. Jésù Olúwa wa.
Àmín. Tọ́ kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ẹ tún nọ́mbà yín pè lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí, nọ́mbà náà ni 08060437638. Ó wà lórí WhatsApp bákan náà. Go there, drop your message for me. God bless you.
Tọ́ kò ní jù báyìí lọ o. Ẹ má gbàgbé Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń talé, wọ́n bá ní bójútó ọ̀rọ̀ dúkìá, ara tí wọ́n gbé dání nìyẹn. Ẹ pè wọ́n lónìí toró ṣe pàtàkì kẹ́yìn náà ní dúkìá, àbọ̀ abáni kò mọ síbẹ̀ nìkan. Ẹ má gbàgbé Àlàní Nightingale ní YouTube, àwọn orin wọn, Hunters Prayer, Bàbá Máyọ̀wọ́ lọ́rọ̀ mi àti àwọn orin wọn míì, ó ṣe pàtàkì kẹ́ ẹ máa gbọ́ torí àwọn orin aládùn ni. Ẹ lọ síbẹ̀ lórí YouTube àti Instagram, ẹ lọ sí Àlàní Nightingale. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Gbangban tí wọ́n sọ pé tuntun ti dé o, tuntun tún ti dé. Isnad Homes and Properties, ọ̀kan nínú àwọn estate wa tuntun tá a fi lọ́lẹ̀ tá à ń launch là ń pè ní Oakwood Estate. Tèmi ti ń tòótọ́, ó wà níbi tó lọ́jọ́ iwájú gan-an ni. Ẹ láǹfààní láti ralẹ̀ síbẹ̀, a ṣẹ̀ṣẹ̀ ń ṣàgbéta ẹ̀ ni. A pè ní Oakwood Estate, ₦950,000 péré lẹ́ẹ̀fì rà á láàrin àsìkò yìí títí di 15th October 2024. Ẹ rí i pé àǹfààní dé báyìí, kẹ́ ẹ tètè dì í mú. Àwọn ibo ló wà nítòsí àti agbègbè náà? Lákọ̀ọ́kọ́, ó wà ní tòsí Four Square Camp. Kò mọ síbẹ̀ nìkan, ó súnmọ́ McPherson University. Ó wà ní òpópónà Èkó sílùú Ìbàdàn, Lagos Ìbàdàn Expressway, ojú 3 minutes drive lọ. Ìrọ̀rùn ló bá dé. Tètè rà á lásìkò yìí torí tó bá fi di October 15, ó tún máa sún sókè. Kẹ́ ẹ̀ tún gbọ́, C of O rẹ̀ ó wà in view. Ìyẹn fi hàn wípé tí a bá tètè rà báyìí, ìgbà tí gbogbo ẹ̀ bá tún gbẹnu sókè, ẹ̀yin ti ní ń bẹ̀ nìyẹn. Tèmi tí ń tòótọ́, ẹ ralẹ̀ sí Isnad Estate lónìí torí ọ̀la.
Ẹ̀yin olólùfẹ́ ti Bíọ́lá Adékúnlé, orúkọ mi ò yí padà, Abíọ́lá Adékúnlé lórúkọ tèmi tí mo jẹ́ òṣèré onítíátà. Mo fẹ́ gbé yín débì kan, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ ti gbọ́ nípa Àlàní Nightingale ní YouTube? Wọ́n ń kọ orin tó máa kọ́ ni lọ́gbọ́n téèyàn dẹ̀ máa sọ̀dí kẹ̀kẹ́ sí. Tẹ́ ẹ bá tí ì gbọ́, ẹ sáré lọ sí YouTube ńsìn, kẹ́ ẹ tẹ Àlàní Nightingale. Tẹ́ ẹ bá ti tẹ̀ tán, kẹ́ ẹ wá subscribe, kẹ́ ẹ wá gbọ́ ogun àwọn orin tí wọ́n ń kọ. Tẹ́ bá dẹ̀ ṣe ń gbọ́ orin yẹn náà, ẹ máa comment sí, nítorí pé mi ò kí ń gbórin mi ò. Tálàní Nightingale ò bá ti sọnù sí mi níbàdí, kò jọ́, mi ò kí ń gbọ́ wọn. Ẹ wá mọ nǹkan tẹ́ ẹ tún máa ṣe. Tẹ́ bá tún wá kúrò ńbẹ̀, ẹ lọ sí Instagram, ẹ lọ bá mi follow Àlàní Nightingale lórí Instagram. Tẹ́ bá ti wá ṣe gbogbo yẹn, ẹ máa jẹ́ k'Àlàní máa sọ̀lù sí yín níbàdí, kẹ́ẹ̀dẹ̀ máa comment. Ẹ ṣé gan ẹ̀yin tèmi, and make sure you share. Ẹ share link wọn náà, kò ní bàjẹ́ fún mi ní wáyé tí Àlàní Nightingale ló lè ṣe kó pọ̀ kẹ́.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.